Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mummy Anamọ́yọ̀wá association àwọn olófo, àwọn olórí burúkú, ọ̀rẹ́ àdàlẹ̀, adúrótini, panilẹ́kún, aláǹtakùn, àáwù. Tẹ bá fẹ́ post nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣe bí àbàyàn abatẹnijẹ́ ní tẹ́lẹ̀ náà. Why did you have to block me? Now you post it to your full chest. Ṣé bẹ́ẹ̀ ṣe fọ́tò fún mi tó nìyẹn? Ẹ wàá rántí block mi lórí WhatsApp. Ẹ lọ wọ, mo ti send you message, àwọn voice note tó dùn, mo ti send ẹ̀ sí yín. Kí ló dé táyé yín bá ti bàjẹ́? Ṣó yẹ kí háàdì yàn ni? Àgbé London, aláwọn tó wà ní London, ọ̀rọ̀ yìí, àwọn expired things tẹ́ ń tà nínú ṣọ́ọ̀bù yín yẹn náà, ariwo yìí náà ni, ìpè náà ni. Gbogbo nǹkan tá à ń ṣe láyé yìí, ọmọ wa á jèrè ẹ̀. Gbogbo nǹkan tèmi Àrínọlá tí bá ń ṣe láyé yìí, àwọn ọmọ mi á jèrè ẹ̀. Gbogbo nǹkan tí wọ tó ń ṣe lórí fracas, àwọn ọmọ á jèrè ẹ̀. Gbogbo nǹkan tí ọba ṣí èrè, onídùnlóbò, oní eczema lampiti, oní skin tag, àwọn ọmọ á jèrè ẹ̀. Mr Labulabu ti ń jèrè torí tó bá ti gbá alágbàkó sínú ilé tẹ́ pé owó obìnrin ló mọ bó ṣe ń jẹ, ìtorí pé àmọ̀tán títí yín ni a dẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀. Ẹ wá sọ pé wòtòwòtò wòtòwòtò lọ́wọ́ lọ́ fún mi. Ṣé èmi wà lọ́ndà sọ́jì pé yọ́ lọ́n wo brain mi pé ọ̀nà mi pa? No, asáwò àbọ̀yàṣọ mi on the street of London, street of Nigeria yìí gan tàbí yàwárí sìdá àtẹ̀fẹ́ ṣòfò. Ta ló gba wòtòwòtò nínú èmi àti ẹ, mọ̀mí Anámáyọ̀wá? Ẹ ta ló gba wòtòwòtò nínú èmi àti ẹ? Gbogbo yín, ara yín ti dìjú. Gbogbo time tó yẹ kẹ́ farabalẹ̀ tọ́jú ara yín, ẹ wá jogún filter. Instead kẹ́ lọ ra skin care, ẹ wá jogún.